Iṣẹ́ wa fúnlẹ̀ wa, forílẹ̀-èdè wa, kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹ́ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Àwa ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Àwa ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Táwọn èèyàn bá ń bi wá pé kí ló dé ta ṣe fẹ́ gba country tiwa, nítorí pé a ní èdè tiwa, a ní àṣà tiwa, àwa la ní ìlù. Àbọ̀rọ̀mọ̀yẹ nísìn, kò sẹ́ni tó ní ìlù, àwa la ní, àwa la ní ìlù. Kò sẹ́ni kankan tó ní. Tó bá ń sọ pé ìlù, ìlù, ọmọ Yorùbá ló ní, àwa la ní ìlù. A dẹ̀ gbọ́dọ̀ ṣe kéde, a gbọ́dọ̀ gbára wa sílẹ̀, gbára wa sílẹ̀. Àbọ̀rọ̀mọ̀yẹ nísìn, a gbára wa sílẹ̀. A dẹ̀ gbọ́dọ̀ gbára wa sílẹ̀ ní kíákíá, láìpẹ́ láì jìnnà. Ìdí tá a ṣe ń sọ pé ọmọ Odùduwà Iléyá, ẹ jẹ́ ká gbára wa sílẹ̀ o, ká lè gbòmìnira ara wa o, ká lè dá dúró. Torí gbogbo airport tí mo wà yìí, jẹ́ n fi wọ̀nyí, mo wà nínú Istanbul Airport, Istanbul Airport. Sórí àsíá ilẹ̀ Yorùbá, wàá máa jẹ́ káwọn èèyàn mọ̀ pé ọmọ ọkọ Yorùbá ni ẹ́. Gbogbo ìlú ló máa ń gbé flag ẹ̀ káàkiri. Àwa náà ó yẹ nísìn, èmi náà gbé tèmi, so that àwọn èèyàn lè fi identify irú èèyàn tá a jẹ́. Kò ń ṣe fake Nigeria tó ń sọ fún wa pé Nàìjíríà kì í ṣe country. Mo ti sọ fún ẹ ní gbogbo ìgbà, kò kì í ṣe country. Country ni pé wà ní àsíá ti Amẹ́ríkà ní flag tiwọn, UK ní flag tiwọn, gbogbo èèyàn ló ní flag tọ̀dọ̀ tiwọn. So flag tilẹ̀ tiwa lélẹ̀ la fi ń pè ní Yorùbá country. Àwọn ọ̀rọ̀ wọ̀nyẹn nísìn. So àwa náà ní, a ní flag tọ̀dọ̀ tiwa. Ìlú kọ̀ọ̀kan ló ní flag tiẹ̀, tó jẹ́ pé Amẹ́ríkà máa gbé tiẹ̀ dání. Ìtọ̀dọ̀ tiwa lélẹ̀ nísìn tí Ọlọ́run ṣe fáwa náà la fi pera wa ní ọmọ Yorùbá. But púpọ̀ ní ẹ fẹ́ accept òtítọ́. Wọ́n lè ní òtítọ́ máa ń korò. Òtítọ́ ó máa ń korò. Ìjọ́ ta bá ti accept pé independent wa o, kò sẹ́ni kankan tó máa wá fún wa. Ó yẹ nísìn, torí pé nínú airport Turkey ìlélẹ̀, owó is busy, extremely busy. Everybody is going different places. Èmi náà padà sí London after tí a ti ṣe many activities, but iṣẹ́ yẹn ò tí tán. It's still a continuation until tá a máa fi gba country wa. So ẹ jẹ́ ká túbọ̀ máa push gbogbo effort wa pátá láti lè rí pé òmìnira wa ó dé ní kíákíá. So ẹ jẹ́ ká tún lu ìlù yẹn lẹ́ẹ̀kan sí i. Ọmọ Yorùbá, ẹ dìde, Iléyá, ẹ jẹ́ ká gbára wa sílẹ̀ o, ká lè rí òmìnira lò. Ẹ jẹ́ ká dìde ní kíákíá. Ọmọ Yorùbá tó ń bẹ ní Kwara, ẹ dìde. Ọmọ Yorùbá tó ń bẹ ní Kogi, ẹ dìde. Ọmọ Yorùbá tó ń bẹ ní Ọ̀ṣun.
Ẹ̀yìn o. Ọmọ Yorùbá tó ń bẹ ní Oǹdó, ẹ dìde. Ọmọ Yorùbá tó ń bẹ ní Ọ̀yọ́, ẹ dìde. Ọmọ Yorùbá tó ń bẹ ní Ògùn, ẹ dìde. Ọmọ Yorùbá tó ń bẹ ní ìpínlẹ̀ Èkó, ẹ dìde. Ẹ jẹ́ ká sọ fún àwọn olóṣèlú pé a ṣe Nàìjíríà mọ́, kò ṣiṣẹ́. A fẹ́ gba country tiwa náà, a fẹ́ máa ṣèjọba ara wa, a fẹ́ ní economy ara wa, a fẹ́ dá dúró. Kò ń ṣe crime, is inalienable right. Self-determination, ẹ̀tọ́ gbogbo wa ni. Enough is enough. So má sọ pé ẹni tó wà l'abroad nìkan, ìwọ tó wà nílé náà oníṣẹ́ tó lè ṣe. Polongo ẹ̀, wọ́n múyàn sí right mi. Right mi ni mò ń ṣe níbí báyìí nísìnyí, torí pé gbogbo ọmọ ìlú kọ̀ọ̀kan ló ní right tiwọn. So on that note, self-determination, no retreat, no surrender. Koiki Media, bringing the world closer to your doorstep from Turkey, nílùú Istanbul. So ènìyàn lélẹ̀ ìyàwó lè lọ́ fi represent, a fi ń represent ara wa pé àwa ni indigenous people. Indigenous, ọmọ náà ń pè ní indigenous. Ìlú yìí nísìn, kò sẹ́ni tó ń lù, àwa la ní. Ìyẹn nísìn, ìyẹn ló ṣe ń pè ní talking drum. So à ń gbélé padà lọ sí UK láti lọ gbé fún àwọn ọmọ Oòduà tí wàá lè máa dùn sí mi létí lóòrèkóòrè. So kò sí palace ọba tí wọ́n lè fi ìlú jí ọba. Ìlú ló máa fi jí ọba ládé ní palace. So ọmọ Yorùbá, má dispute, má argue. Yorùbá nation is the solution. Àdèmádélẹ̀ lórí agbára Ọlọ́run. So like flag yìí ṣọ́ọ̀ṣì like. So jẹ́ kí n gbé ìlú mi padà sí inú bag, ká wá wo kí ló tún lọ ní agbègbè. So mo kí gbogbo alẹ́ nǹkan sí. Self-determination is a right. So bí ṣe ń sọ lọ lẹ́ǹkan, kọ́lọ́run Elédùmarè kó jẹ́ kí a rí ilẹ̀ wa gbà ní kíákíá, kí a lè dá dúró láṣẹ Èdùmàrè. Èmi dẹ̀ mọ̀ pé dúdùn lọ́sàn máa so, dúdùn lọ́sàn máa so. So má jẹ́ kí èèyàn kankan fún ẹ ní any reason pé it is not possible. The Yoruba people will eventually have their own independent country, and we can be able to move forward and do exactly what many countries are doing. But being part of Nigeria is no longer working. And that is why we are saying, let us exit now before it is too late. My name is Olami Koiki, as I continue to report all the way from Istanbul Airport. So I'm representing very, very flag yẹn bó ṣe fine. Nǹkan ṣe ń pè ní country nìyẹn. Gbogbo country ló ní flag tiwọn, flag tọ̀tọ̀ tiwa lélẹ̀. Ṣọlá bó ṣe fine, right? You can see it. See the beauty of the flag. Bó ṣe fine, right? So nobody is gonna give you your country. You gotta fight to get it ní. So mo rẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run, àwa náà máa délẹ̀ lérí àgbà country wa láṣẹ Èdùmàrè. Mo kí gbogbo ọmọ Yorùbá, mo kí bàbá Akíntóyè, mo kí olóyè, mo kí YSDM, mo kí gbogbo media, mo kí ẹ̀yin tẹ́ wà ní diaspora, ẹ kú àdúrótì, mo kí ẹ̀yin tẹ́ wà ní homeland. Kò gbọdọ̀ sú wa, kò tí gbọdọ̀ rẹ̀ wá until we achieve our desire and our goal. So as you can see, in this beautiful part of the world, many people are also doing the same thing. Gbogbo àwọn tó ń gbádùn lénìí nísìnyí tẹ́ ń rí tó ń káàkiri báyìí lénìí, àwọn ọ̀ràn wọn ti jà fún wọn làwọn ṣe ní privilege láti lè máa gbádùn. Táwa náà bá ti ṣe tó yẹ ká ṣe nísìn, ìran tó ń bọ̀ náà wá gbádùn ẹ̀. But tá a bá ti ṣe, then many people will suffer the consequence. So, and that is why we are saying ká gba country wa as quickly as possible. So I'm returning back to London and hope to be back again in Africa very soon. And as I say all the time, we must not give up. We must continue the big job because iṣẹ́ yẹn ò tí tán, and we must not relent at all. Koiki Media, bringing it closer to your doorsteps.